Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Táyé làwa ń ṣe yìí, bàdẹ̀ ṣe mọ̀ ń ṣe là ń ṣe yìí, kọ́ ló ń gbà lọ́wọ́ wa. Ẹja dá kándù yìí jọ sórí ta yìí. Bó ṣe ń lọ, aburú kúrò nínú ayé wa. Ẹni tó bá lè gbé sílẹ̀ sínú òní kú. Problem tó bá lè kú ọ̀nà ibi tí wọ́n ti wà.
Mọ́tò máa gba bí.
Bàbá púpọ̀ dùn lẹ̀ máa wẹ̀yìn, ó lè díyọ o. Ẹ máa wẹ̀yìn wẹ́rẹ́.
Àwọn èèyàn máa tún lọ. Wọ́n tún lẹ kándù. Ẹ̀yin mídíà. Wọ́n tún ju kándù.
Àwọn ló ń sọ kándù.
Iwájú ni ká gbà, kọ́ má gbẹ̀yìn.
Media, please. Media, please.
Jẹ́sí ẹ̀kọ́ la fẹ́ wò kúrò bẹ́ẹ̀ kúrò bẹ́ẹ̀.
Media, please.
Wọ́n ti ṣe sẹ́nu bẹ́sà o.
Media, please. Media, please. Media, choosing fan.
Ọ̀gá sẹ́ni, orí tí ò yá sẹ́ni.
Ìjọba ìdílé rẹ̀ mú dẹ̀. Àbọ̀ owó tí rẹ̀.
Wọ́n máa yí ìpínlẹ̀ ní ọjà olóòjà pátápátá.
Bring am, bring am. Na last year. You don reach, you don reach.
Ó yẹ ẹ jẹ́ àsọdá. Ẹ jẹ́ àsọdá fast, ẹ jọ̀ọ́. Ó yá. Ẹ gbé bọ́ọ̀dì yín o.
Ẹ wò bó ti ṣe gbogbo wàhálà àwọn ọmọ tó ń gbé.
Àdàbà wo bí wo kámẹ́rà kó yẹ kọ́mọ̀ kó wà ń bẹ̀ kó wà ń bẹ̀.
Ó dàbí ẹni pé aṣọ ilé tí mo fún yín.
Tó bá ti lead náà.
Wọ́n bá ti pè yín, wọ́n bá ti pè yín, ẹ dá wọn lóhùn.
Gẹ́gẹ́ bí nǹkan táwọn olóyìnbó ń sọ, is final.
Janet, Janet, Janet.
Ó dẹ̀ ní ìtumọ̀. Quite short period ló mú ọmọbìnrin náà. Tí sàn mi Wípé òun ṣàfòmù lòun fẹ́ kó wá kọrin fóun.
Ó lọ fàgọ́. Àmọ́ ìyá bìsítọ́ lọ kò dára.
Àti Mushin àtàbà àtàgége.
Kọ́kọ́ lọ ná, wàá lè ṣáà.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.